Odùduwà ó sì máa.
Ìyìn ló yẹ ọ́ Ọlọ́run àgbáyé, ògo máa yẹ ọ́ olórí ogun wa, àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè, ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ Ọlọ́run àgbáyé, ògo máa yẹ ọ́ olórí ogun wa, àkọ́bí nínú àwọn òkú Ọlọ́run ìyè, ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin, kìkì ògo kìkì ẹwà arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹ́gbà àgbègbè àrùngẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwọ́ ńlá ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́yìn.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀ òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́ ògùn ìbílẹ̀ ṣe.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ ó wọ tẹ̀yẹ sí. Adánilọ́lá kíyà ó tán Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ògo rẹ̀ ju gbogbo ògo ọba mímọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ni Ọlọ́run àwa.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tí kì í ṣá Ọlọ́run ọ̀run.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tó gbógo mi ọba àwọn ọba.
Ológo tó ju ògo ọba wa.
Nítèmi àti lẹ́mí,
Ìfẹ́ mi àti lẹ́mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ òṣìkà fogun yíwà pọ̀.
Lọ́jọ́ ṣìkà fún ìwà pọ̀.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Tóbi ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálẹ̀lúyà.
Àwa náà ń hallelujah.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi yìn fáládé ògo.
Àwa fi ìfàlàyé ògo pé aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ṣé o ọba mímọ́ tó forí ṣe wú?
Aládé ògo.
Ọ̀wàrà òjò Dídán. Ọlọ́run ògo. Ń gbénu ògo. Ó wọṣọ ògo. Ó wọ bàtà ògo. Ó dé adé ògo. Ó gorí ìtẹ́ ògo. Áńgẹ́lì kọrin. Áńgẹ́lì kọrin. Ogun ọ̀run kọrin. Àgbààgbà 24 tí wọ́n yí ìtẹ́ ògo po. Ni wọ́n ṣí adé wọn kalẹ̀. Wọ́n forí balẹ̀ fọ́ba ògo. Ìràwọ̀ òṣùpá àtòrùn. Gbogbo wọn forí balẹ̀ fún.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin tí ẹ dúró lórí òtítọ́, lórí òdodo, mo kí yín pé ẹ kú kó lè dáa. Ẹ̀yin tẹ́lẹ̀ dúró pé kó bàjẹ́ kó bàjẹ́, tó jẹ́ pé ìlú kó bàjẹ́ kó bàjẹ́ lẹ̀ ń lù, mo kí yín náà pé ẹ kú iṣẹ́ náà. Ohun gbogbo tí oníkálukú bá ṣe, òun lolúkálukú máa jèrè ẹ̀. O ò ní jèrè iṣẹ́ tèmi, èmi ni máa jèrè iṣẹ́ ọwọ́ mi, èmi ni màá jèrè iṣẹ́ ọwọ́ mi. Ìwọ náà ni wàá dẹ̀ jèrè iṣẹ́ ọwọ́ ẹ. Ihun tó bá dẹ̀ ṣe, òun ló máa jẹ èrè ẹ̀. Ihun tí mo bá ṣe, òun ni mo máa jèrè ẹ̀. Ọlọ́run ti kọ́ láti bẹ̀rẹ̀, bó dẹ̀ ṣe rí nìyẹn. And òótọ́ ni mo sọ pé mo fẹ́ step aside, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ máa mọ̀ yí pé lọ́nà kan tàbí kejì, message or call sí mi tẹ́ fi ránṣẹ́ pé láyé Ọmọlúkà kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, ọmọ ọ̀dọ̀ àgbà lèmi. Ọlọ́run má jẹ́ ká tẹ́ lọ́dọ̀ ẹni tó fẹ́ wa, ẹni tó nífẹ̀ẹ́, Ọlọ́run má jẹ́ ká tẹ́ lọ́dọ̀ wọn. Ìdí nìyẹn tí mo tún ṣe ro àròjinlẹ̀, tí mo tún ṣe ro àròkàn, tí mo ro ọ̀rọ̀ yìí kanlẹ̀kanlẹ̀ yìí pé níbi tá a bá ọ̀rọ̀ Yorùbá Nation dé, a lè fi ilẹ̀. Òótọ́ ló ti bàjẹ́, àwọn kan ti bà á jẹ́, wọ́n succeed nínú bíbàjẹ́ tó fẹ́ bà iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation jẹ́. Ṣùgbọ́n gbogbo bó ṣe bàjẹ́ tó, màmá mi Mọ́ríámọ̀ Yenuga, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ káàbọ̀. Ọládìméjì Ọbágúnlù, brọ́dà mi, kò ní bàjẹ́ fún yín, I always appreciate you. Rúkàyà Tọmọwùmí, gbogbo yín ni mo kí, àti Fọlọ́run ṣọ́ o, Ajíbọ́lá, mo kí yín. Mutiu Adéníyì, you are all welcome. Gbogbo yín ni mo kí, mi ò lólódì ẹnì kọ̀ọ̀kan. This is new year, ọdún tuntun, ìwà tuntun, ìṣe tuntun. So àwọn tó gbìyànjú tó jẹ́ pé iṣẹ́ táwọn wá ṣe òun ni pé kó bàjẹ́, wọ́n wà ń bẹ̀. Mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ kan fún yín wípé ọmọ tó ń kọ́ tó gbẹ̀kọ́ ni mí. Mo tún wá túnra mi kọ́. Èmi mo pálòwe, mo ní dídákẹ́ mi láì sọ̀rọ̀ kì í ṣe wípé mi ò mọ òtítọ́, kì í ṣe wípé mi ò rídìí ọ̀rọ̀, kì í ṣe wípé mo yá ojó, ṣùgbọ́n ọ̀rọ̀ tí n bá máa sọ, mo mọ nǹkan tó lè fà á ni mo ṣe ń sẹ́ra ro, tí mo ṣe ń fara sẹ́yìn láti sọ̀rọ̀. Whereas gbogbo ọ̀rọ̀ ọ̀hún bá a bá jáde tá a bá sọ, ìrànlọ́wọ́ wo gan ló fẹ́ mú wá fún ìran Yorùbá? Ìtẹ̀síwájú wo ló fẹ́ bí fún ìran Yorùbá? Eléyìí ni mò ń rò tí mò ń rò. Ṣùgbọ́n láti ọjọ́ dé ọjọ́, on daily basis ni wọ́n dẹ̀ achieve, ó dẹ̀ ń bàjẹ́ sí. Mo dúró, ẹnikẹ́ni tó bá fẹ́ dúró síwájú tèmi, ẹnikẹ́ni tó bá fẹ́ dúró yí pé Yorùbá Nation òun fẹ́ fi dá àrà tó bá wù òun, Ọlọ́run á já okùn ẹ̀mí irú ẹ̀dá bẹ́ẹ̀. Ìbàdàn ṣèmi gan ni mo ń sọ bẹ́ẹ̀ ni mo ń pinnu ẹ̀ wípé Yorùbá Nation ò ní ṣeé ṣe. Bó ṣe mi, kọ́lọ́run kọ́ mọ́ ẹ̀mí mi lọ, òun ló ní. Àwọn tá a dẹ̀ ń sọ iná, òun ló lẹ̀mí wọn. That is ibi tẹ́mi dúró lé lórí nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wò wá, mo ti jókòó, mo ti ṣe study dáadáa, mo discover pé majority àwọn tó ń wá sórí platform kákàkiri, tó ń sọ̀rọ̀, tó ń búyàn, tó ń ṣẹ̀pè, tó ń ṣe gbogbo ẹ̀, irinṣẹ́ olóṣèlú tó ń rán wá ni wọ́n. Wọ́n rán wọn ni pé go and frustrate their life. Tẹ́mi bá sọ fún yín pé mo step down lórí Yorùbá Nation, ó yẹ kẹ́ mọ̀ pé mo joke lọ ni, mo ṣeré lọ ni, mo lọ sinmi ni. Èmi ṣe iṣẹ́. Ẹni bá mọ̀ pé òun ṣiṣẹ́ jù mí lọ nínú Yorùbá Nation kó jáde. Mi ò yínra mi o, ọ̀rọ̀ ni mo sọ o, mo ń ṣàlàyé ọ̀rọ̀ ni. I am not praising myself. Tí bá dẹ̀ tún yínra mi náà, kò sí ní tó burú mbẹ̀. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ. Èrò ọkàn mi, iṣẹ́ ọwọ́ mi nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kọ́lọ́run kó fi sọ mí lẹ́san. Iṣẹ́ ọwọ́ mi àtèrò mi nínú ọ̀rọ̀ Yorùbá yìí, kọ́lọ́run kó fi sọ mí lẹ́san. Ṣùgbọ́n ẹ mọ̀ dájú wípé a máa gba Yorùbá Nation lábẹ́ bó ti wù. Nínú òfin, nínú ọ̀la lọ́mọ pàdọ́rọ̀ ń gbèsè, lọ́mọ pàdọ́rọ̀ máa ń gbó sí. Nínú òfin, nínú ọ̀la lọ́mọ pàdọ́rọ̀ ń gbó sí. Nínú òfin, nínú ọ̀la, á gba Yorùbá Nation dandan ni. Torí kì í ṣe èrò ènìyàn, kì í ṣètè ènìyàn. Mo kẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí. Mo rí ó wá yé mi yékéyéké wípé lótìtọ́ àti lódodo, ìbárí ayé ìṣọ̀tá ọ̀run ni. Ìbárí ayé ìṣọ̀tá ọ̀run ni. Àti wípé ọmọ ènìyàn wọ́n fẹ́ràn irọ́ ju òtítọ́ lọ. Wọ́n kórìíra òtítọ́ lọ́pọ̀lọpọ̀. Mo ti rí, in fact, mo learn, mo kẹ́kọ̀ọ́. Ènìyàn fẹ́ràn irọ́ ju òtítọ́ lọ. Ṣé wá rí níbi tọ́rọ̀ wá dé dúró sí i? Màá sọ ọ̀rọ̀ kì í kàn ṣe èmi ni. Ìyá Onítìrí Abíọ́lá, màá sọ ọ̀rọ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé oore ló wá ṣe fún ìran Yorùbá ni, tàbí wọ́n rán níṣẹ́ wá láti wá bà nǹkan jẹ́ fún ìran Yorùbá, láti wá da nǹkan rú? Màá sọ ọ̀rọ̀ fún yín, kì í ṣe èmi. Ẹ pàdé mi lọ́la, mo ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Èmi mọ reason tí mo ṣe ń dákẹ́ látọjọ́ yìí, ṣùgbọ́n tá a bá ní ká dákẹ́ náà lóòótọ́, kí nǹkan dẹ̀ máa bàjẹ́ lọ. Ẹnikẹ́ni ò kì í ṣe Ọlọ́run. Kò sí bó ṣe tó láyé, ò kì í ṣe Ọlọ́run. Téèyàn bá lè ń ṣe Ọlọ́run, tí wàá dẹ̀ tún wá síwájú Ọlọ́run, Ọlọ́run á tún fún ẹ ní second chance, á tún dáríjì ẹ, wàá tún ṣèmíì. Ọlọ́run á ní ẹ jẹ́ ká wò bóyá ó máa ronú pìwàdà. Paul nínú Bíbélì, wọ́n ní apààyàn ni, ó ń pààyàn ṣeré ni. Pàápàá jùlọ àwọn tó bá súnmọ́ Ọlọ́run, ó máa ń pa wọ́n ṣeré ni. Nígbà tó Ọlọ́run fẹ́ arrest ẹ̀, Ọlọ́run farahàn fún. Tó bá ṣe lómi, ó lè ṣagídí, á ní ìyẹn ò kàn mí. Tó bá ṣagídí yẹn, ó ṣeé ṣe kó parun. Ṣùgbọ́n Ọlọ́run ó ronú pìwàdà. Nígbà tó ronú pìwàdà, Ọlọ́run gbà á, Ọlọ́run dẹ̀ ló fún ògo ẹ̀. Nígbà tí Paul ń ṣiṣẹ́ ìránṣẹ́, ó sọ ọ̀rọ̀ níbì kan nípa ìjọba Ọlọ́run. Ó wá sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní ìjọba Ọlọ́run náà, eléyìí tí à ń lé, tí a àti ìmọ̀ bóyá ọwọ́ wa máa tó, bóyá a máa débẹ̀. Imagine that statement. Níbi tó ti rìn, tó ti ṣiṣẹ́, táwọn ọmọlẹ́yìn dẹ̀ mọ̀ pé ní ìsúnmọ́ Ọlọ́run, tọ́lọ́run bá sọ̀rọ̀ ní ìfetíketí, tó ń gbọ́ ohùn Jésù. Ó sì ń sọ pé òun sì ń lé ìjọba Ọlọ́run yẹn ni pé òun ò tí ì mọ̀ bóyá òun máa rí mú. Toró ro àrọ̀ sẹ́yìn ni wípé á òun dẹ̀ ti ṣẹ̀ sọ́lọ́run gidigidi o. Tí Ọlọ́run bá lè dáríjì irú ẹ̀dá bẹ́ẹ̀, táwa làwa ènìyàn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kóra yín jọ ní kẹ̀tíkẹ̀tí. Ọ̀rọ̀ tí ò sí ẹni tó mọ̀ máa tú síta lọ́la. Èmi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀. Máa tú ọ̀rọ̀ síta fún yín. Ẹnìkan fẹ́ sọ̀rọ̀ ní kí n sọ, tó bá fẹ́ dàrú kó dàrú, tó bá fẹ́ ṣe kó, mo ní rárá, kò ní dàrú. Eléyìí tèmi máa sọ kò ní dàrú, máa sọ òtítọ́ ni. Ẹni tó bá gbọ́, tó bá wù ẹ́, gba òtítọ́ yẹn kó gbà bẹ́ẹ̀. Tó bá wù ẹ́, má gbà á. Ìdájọ́ mi ò sí lọ́wọ́ ẹ, ó wà lọ́wọ́ Olódùmarè, ọba tó láyé àti ọ̀run, ọba tó ṣẹ̀dá ẹ, ọba tó ṣẹ̀dá mi. Òun nìkan ló máa ṣe ìdájọ́ mi tí n bá parọ́. Màá sọ ojú abẹ níkò lọ́la. Torí a ṣáà ń ṣe sùúrù, mo ṣáà ń fọgbọ́n gbé pé bóyá ìyípadà á dé, bóyá àtúnṣe á dé. Ṣùgbọ́n kàkà kó kàtúnṣe dé, ó ń wọ̀sì sí ni, ó ń bàjẹ́ sí ni. Tí n bá ń quiet, tí n bá ń ṣe bí ọmọ tó gba Jésù gbọ́ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ jù bẹ́ẹ̀ lọ, kì í ṣe pé gbàgbọ́ mi ló tó bẹ́ẹ̀, mi ìsúnmọ́ Jésù tó yẹn. Mo mọ̀ ọ́ mọ̀, mo mọ̀ ọ́ mọ̀, kàn ń ṣe jẹ́jẹ́ ni. Torí wípé ìgbà míì wà tó jẹ́ pé tí n bá máa sọ, ó lè ba nǹkan jẹ́. Ó dẹ̀ lè jẹ́ yẹn la yá dìmú, wọn ló sọ báyìí lọ́jọ́ báyìí, ó sọ báyìí lọ́jọ́ báyìí. Màá sọ ọ̀rọ̀ fún yín, èmi mo sọ bẹ́ẹ̀ nípa Modúpẹ́ Onítìrí. Mo ń bọ̀ lọ́la, mi ò fi pamọ́ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bú mi, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ máa bọ̀ kẹ́ wá sọ. Mi ò, I don't bloody care. Mi ò wojú yín mọ́. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lẹ̀ dá mi, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Eléyìí la fẹ́ fi mọ̀ bóyá lóòótọ́ ẹ̀mí mímọ́ tó ń pe Onítìrí ń bá sọ̀rọ̀ tí gbogbo nǹkan dàrú lójú ẹ̀, bóyá lóòótọ́ ẹ̀mí mímọ́ ti Ọlọ́run ni. Ọlọ́run tèmi náà lè pariwo ẹ̀ yìí. Eléyìí la fi máa mọ eléyìí tó jó òrìjìnà Ọlọ́run. Ẹ pàdé mi lọ́la sẹ́ẹ̀. Eléyìí la fi máa mọ bóyá òtítọ́ àti òdodo ó wà. Ọlọ́run yẹn, ẹ̀mí mímọ́ yẹn ló bá Onítìrí, ló ń bá sọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ Yorùbá nation tí gbogbo ẹ fi dojúrú débi tó dé. A máa mọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, mi ò wojú anybody mọ́. N tó ń fún mi dìímú, má fún mi. Tó o bá wà lára tó subscribe sọ́dọ̀ mi, tó o dẹ̀ rí pé tí mo sọ kò tẹ́ ẹ lọ́rùn, jáde lọ. Ìbùkún Ọlọ́run ní mú ní là láì ṣe làálàá. Mind you, ọdún tuntun rèé, kò tí ẹ yẹ ká bá ọ̀rọ̀ ìjà wá. Mo fẹ́ sòtítọ́ fún yín ni. And again, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò ní business pẹ̀lú ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí ni wípé ìhà tó ní kálukú wa kọ sí ọ̀rọ̀ Yorùbá nation ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì, mo ti ṣàlàyé fún yín, ẹlòmíì owó ló wá wá.
Ẹlòmíì ó wá gba orúkọ, orúkọ wù ú, ó fẹ́ káwé mọ òun, fame. Ẹlòmíì dẹ̀ wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó kàn rí i pé ibi ìjẹ́ kò jáwọ́ bẹ́ẹ̀, ó jáwọ́, ó dẹ̀ rí pé ó jẹ́ àwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe lọ. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé Ọlọ́run dìídì mí sí wọn ní pé ẹ lọ ṣiṣẹ́ yìí. Wọ́n dẹ̀ dìde, wọ́n wọbẹ̀ lọ, wọ́n lọ ṣiṣẹ́ yẹn. A yàtọ̀ síra. Tí mo bá wà ń bẹ̀, tí ẹ̀yin wọ̀nyí tẹ́ bá rí ìgbésẹ̀ tí mò ń gbé tó dẹ̀ dùn mọ́ yín nínú, tẹ́ bá sọ pé Ọmọlúkà gbà, mi ò tọrọ lọ́wọ́ yín, ó wù yín, ó wù yín nínú ọkàn yín láti fún mi lẹ ṣe ṣe, tí ìṣẹ̀dá mi dẹ̀ ń súre fún yín pé ẹ ṣe. Tó bá wá jẹ́ torí pé ẹ wá ń fún mi yẹn ní màá ṣáà máa bo òtítọ́ yẹn mọ́lẹ̀ pé kí àlàáfíà ṣáà lè jọba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹnìkan dẹ̀ sọ pé Ọlọ́run lòun, màá sọ̀rọ̀, èmi á sọ òtítọ́ yẹn jáde, torí pé kí ni? Kò sí ẹni tó jẹ́ Ọlọ́run. I cannot hold it. I can no longer hold it. I will speak. Mo dẹ̀ ń sọ fún yín, kò sẹ́ni tá pè mí. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ ọbẹ̀ yẹn, màá sọ fún pé màá sọ̀rọ̀. Bàbá tó bí mi kó tó kú, ó ti mọ̀ níwà mi. Tí n bá ti ní máa sọ eléyìí, máa sọ ni. Nothing will change it. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ bá ẹ ọlá ẹ wá, bó jẹ́yàn márùn-ún ni mo rí, màá sọ jáde. Wọn bá wọn márùn-ún yẹn kán pin kó lọ síbi tó bá yẹ kó lọ. Ṣé ẹ rí ọmọ Yorùbá, a fẹ́ràn irọ́ àti èké ju òtítọ́ lọ. A ti fẹ́ràn èké, èké, àbòsí, a ti fẹ́ràn ẹ̀ jù láyé, a ti nífẹ̀ẹ́ jù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ibi tí èké àti ẹ̀tàn, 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 òun làwọn olóṣèlú Nàìjíríà náà tàn wá, tó tàn yín títí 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 láti gbà tán ti ń tàn yín wá títí di àkókò yìí. Ẹ dẹ̀ dúró lórí ẹ̀tàn yẹn. Wọ́n tàn yín, tàn yín, tàn yín, tàn yín láti 1999. Àá sọ̀kèdilẹ̀, àá ṣe ti bí, àá ṣe tọ̀hún. Ẹ̀tàn yẹn lẹ gbàgbọ́. Ojú yín ò là, ẹ rí i wípé ẹ̀tàn lélẹ́yìí. Ọmọ Yorùbá, ẹ rí pẹ̀tàn rèé. Ṣé ẹ rí olórin yẹn ló kọ́ mẹ́sàn-án da mẹ́sàn-án mu gọ mẹ́sàn-án da ee. Mi kì í ṣe dìdìrìn mọ́ ń tèmi, ojú tèmi ti là. Mo ti pa lówe, mo ti pa láṣàmọ̀ fún yín. Ìyà ọ̀nà méjì ni ìyà fi ń jẹ èèyàn. Ìsájà kí wọ́n máa jẹ ìyà tàbí kí ìyà máa jẹ ẹ́. Tí ìyà bá ń jẹ ojú ẹ ò lè là sóòótọ́ wá. Ìyà yẹn lájẹ jẹ á jẹ ẹ́ pa, á dẹ̀ pa ẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ ló ń jẹ ìyà, ó lè jẹ ìyà yẹn dé lébù kan kó o má lè jẹ mọ́, kó sọ pé ah, èmi gan èyí tí mo jẹ inú ìyà yìí tó gẹ́, mo fọwọ́ mi, mi ò jẹ mọ́. Ọ̀nà méjì yẹn ni ìwọ ni kò gbọ́ eléyìí tó bá wà tó fọ́ sí. O ò lè sọ fún mi pé o jọ́ ọmọ ilẹ̀ Yorùbá, o ò lè sọ fún mi pé ọmọ Nàìjíríà ni ẹ́, kó o sọ fún mi pé ò jìyà. Bàbá ńlá irọ́ ni. Tó o bá jìyà, kí ló wá lọ sókè òkun? Tí Nàìjíríà yẹn bá dẹ̀ ẹ́ lọ́rùn, tó rọ̀ ẹ́ lọ́rùn, kí ló wá lọ sábroad? Kí ló wá lọ? Gbogbo wa pátá, inú ìyà ló bí wa sí nínú Nàìjíríà, inú ẹ̀tàn ló bí gbogbo wa sí. Àti wọ́ àìdá ó lọ kàwé lókè òkun, ò kàwé, ó ṣe kàwé yẹn ní Nàìjíríà. Tí Nàìjíríà ò bá dáa, tó bá tọ́, tó dáa lójú tiẹ̀. Èmi Ọmọlúkà, I will speak. It is time for me to speak. I have tried my possible best láti rí i wípé òtítọ́ jọba, láti rí i wípé ẹ jẹ́ kí àlàáfíà kó reign. Without unity, we cannot achieve anything. Ẹ̀yin kan ní kí n gbé gbogbo ẹnu mi sọ̀hún, ẹni kí n kó bó ṣe ń ṣe lọ. Mo sọ kó tó di pàrọ̀ yìí tiẹ̀ dáwọ́ débi tó dé yìí. Mo ní tẹ́tọ́ ní tìrí bá declare, tí àwọn tó ń tẹ̀lé bàbá Akíntóyè, tó ń support bàbá Akíntóyè, ṣé wọ́n á gba declaration Onítìrí? Tàbí tó bá dẹ̀ jẹ́ bàbá Akíntóyè ló declare Yorùbá nation, ṣé àwọn tó ń tẹ̀lé Onítìrí tàbí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n á gba declaration tí bàbá Akíntóyè ṣe? Tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ààrẹ olóyè bàbá Akíntóyè àti màmá Onítìrí, tó bá jọ dúró, tó jọ sọ̀rọ̀, tó jọ gbé fídíò jẹ, tó jọ gbé gbogbo wọn, tó dẹ̀ jọ ka ní kí tó jọ ka declaration yìí, mo ní wàhálà máa bá Nàìjíríà, ó dẹ̀ máa ní ẹsẹ̀ nílẹ̀. Wọ́n ní kí n gbé gbogbo ẹnu mi lọ.
Ṣe bẹ́ẹ̀ ti ṣe declaration yẹn, àtẹ̀ ti gba Nàìjíríà ń sìn. Àti ìgbà náà ó ti wà lọ́wọ́ wa, àtẹ̀yìn àti declaration àti reclaiming. Ṣe bẹ́ẹ̀ àti ìgbà ó ti wà lọ́wọ́ wa. Mi ò wojú anybody níbi tí mo dé yìí. Mi ò bínú lẹ́ni o. Tẹ bá wò mí dáadáa, ẹ mọ̀ pé mi ò bínú rárá. Mo wá ṣe àlàyé ọ̀rọ̀ fún yín ni. Ọ̀rọ̀ dọ̀la má ṣí fún yín láwẹ́láwẹ́ láti ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀. Má tún fi ìbúra lé. Tí n bá máa parọ́ nínú tí mo fẹ́ sọ, má máa búra sí fún yín, má máa fi ìbúra lé. Má gbé Bíbélì mi tira, má máa fi búra fún yín. Má anything tẹ bá fẹ́ pé kí n fi búra, má máa fi búra fún yín tí bá ti ń ṣí àwọn ọ̀rọ̀ yẹn fún yín. Ìdí tí mo fi ń sọ eléyìí tẹ́lẹ̀ ni pé let peace reign. Àwọn tẹ́ ẹ̀ gbọ́ orúkọ wọn, ẹ gbọ́ lọ́la. Máa sọ̀rọ̀, kò dẹ̀ sí tí ẹnikẹ́ni fẹ́ fi mí ṣe. Ọlọ́run ló lẹ̀mí mi, kò sí tí ẹnikẹ́ni fẹ́ ṣe. Tó bá wu Ọlọ́run, tó bá sọ pé Ọmọlúkà yìí tó ṣe ti tó máa bọ̀, nobody can challenge him. Yorùbá nation continue. Ó wù mí. Tó bá dẹ̀ sọ pé kò sí ẹni tápa ẹ́ sọ ilé tó fẹ́ sọ yìí, máa sọ. Máa sọ ni mo sọ yẹn, and nobody can stand on my way. Máa sọ reality lèmi gbà fún yín lẹ́ni. Ọmọ tó believe nínú àlàáfíà lèmi. I believe in peace. I believe in unity. Mo gbàgbọ́ nínú ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ibi tó dé dúró yìí, I have to speak the truth and my mind. Now I am not forcing anybody láti gba truth tàbí láti má gbà. Kò kàn mí, má gbà á, kò kàn ẹ́, kò kàn mí. Kò bá wù ẹ́ kó gba truth, kò bá wù ẹ́ kó má gbà. Tí n bá ti sọ kí mi ò force yẹ kó o gbà bẹ́ẹ̀. Tí bá sọ tó bá bí ẹ nínú, má pọ̀ Ọmọlúkà, má message ẹ, má dẹ̀ wá sórí ètò mi. Ó free, má lọ. It's not by force. Bó jẹ́ èèyàn 100 ló kù sọ́dọ̀ mi, Ọlọ́run ọba nìkan lọ́ba tó ń bùkún ẹ̀dá láyé. Bó jẹ́ 100 ló kù, tó bá dúró lórí òtítọ́, Ọlọ́run mọ ọ̀nà tó máa gbà tí òfin ní jẹ́ kí ìyà kó jọ Ọmọlúkà. Tẹ bá ròyìn pé torí pé you are doing something, so because I speak the truth now, you don't want to listen to me, you don't want to do anything, that is your own cup of tea. Kò kan Ọmọlúkà láyé àtọ̀run. 4 years ago, I am not in this agitation. Mo lè máa sọ lábẹ́lé, kí n máa sọ lábẹ́lé. Ah, ẹ jẹ́ sọ àṣírí kan fún yín. Àná, láti ọjọ́ tí mo ti announce pé mo step down, láti ọjọ́ yẹn làwọn èèyàn ti ń pè. Àwọn tó dẹ̀ ń pè mí, àárín lára àwọn tó ń wò mí báyìí, wọ́n á máa járọ́. Bóyá wọ́n pè, bóyá wọn ò pè, ẹ máa já. You are among them. Àárín nínú yín tó ń wò mí báyìí, tó bá fẹ́, o lè kọ síbẹ̀ pé mo wà lára àwọn tó message yẹ. Several messages lórí fóònù mi. Message ó ń pa message jẹ. Mo pàpà sọ pé rárá, mi ò ní gbà. Mo wá lọ síbì kan lánàá, gáràjì níbẹ̀. Mo lọ ṣe nǹkan kan bẹ̀. Mo ibi tí mo jòkó sí, tí mo rọra fọwọ́ lẹ́rán bí eléyìí tí mò ń wòran, mò ń ronú. Mo wá rí táwọn kan argue, wọ́n argue nínú gáràjì ńbẹ̀. Bọ́n ṣe argue, mo wá wò, mo ní kí ló ń ṣẹlẹ̀, kí náà argue sí? Mo wá dẹ etí mi sílẹ̀ torí gbogbo ojú lalákan fi sọ́rí. Bí mo ṣe wá, ẹ wojú mi, wọ́n ń wá mi tẹ́ bá mọ̀, ṣùgbọ́n wọ́n á máa wá mi náà ni. Abala máa mẹ́ni ọ̀la là á mú. Wọ́n máa máa wá ẹ, wọ́n kàn máa máa wá mi náà ni. Ò ní rí mi mú bí Ọlọ́run ti ń bẹ. Àdàbí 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 tó bá jẹ́ pé mo finú méjì ọkàn méjì tí má fi rin ìrìn àjò Yorùbá nation yìí, tó bá ti jẹ́ lórí òtítọ́, ẹ don't be surprised, wọ́n á máa wá mi ní títí tí màá fi lọ ní tèmi, títí tí màá fi rọ́nà lọ, ẹ mọ̀ wá mi náà ni. Mo wá jókòó, mo tẹ́ etí sílẹ̀, mo ń wò fìrì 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 fìrì, mo ń wọ̀ tún, mo ń wò sí. Mo wá ń gbọ́ ohun tí wọ́n ń sọ. Àwọn bíi mẹ́rin wọ́n jọ jókòó, wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n àwọn kan ẹ tó bá pín tán, mo wá ń gbọ́ ọ̀rọ̀ pín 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 pín. Wọ́n wá, ìkan wá ń sọ categorically, ó láwọn people yìí kàn tàn wá jẹ ní, wọ́n ní kò sí kankan nínú gbogbo nǹkan tó ń ṣe yìí, the only solution ni pé ká pín kíní kan. Mo wá bójú wo ẹnìyẹn tó sọ̀rọ̀ dáadáa, mo rí i pé ìkan gbòógì ní ara àwọn olóṣèlú ni, ó dẹ̀ tún jẹ́ kan lára àwọn ọmọ àta. Àwọn pé kò sí olóṣèlú tí ò ní tọ́ọ̀gì, kò sí olóṣèlú tí ò ní tọ́ọ̀gì. Mo wá rọra sólò, mo wá súnmọ́ wọn, mo súnmọ́ ibi tó wà, mo wá bẹ̀ sí ní, mo wá mi orí, mo wá mi orí, mo wá mi orí, inú mi ń dùn, mo gbọ́ àwọn tó ń sọ. Ìkànnù wọn ó kó ìlẹ̀kẹ̀ sọ́wọ́, Ò wá mọ̀ bóyá chief àdúgbò ni o tàbí bóyá ó fi ṣe fàájì sọ́wọ́, ìlẹ̀kẹ̀ wà lọ́wọ́ ẹ̀ bíi ti chief, but he's a very young man tó wọ jean, tó wọ shirt tó neat. Ó jókòó, wọ́n wá ń sọ̀rọ̀ yẹn, wọ́n ṣàǹtẹnumọ́, wọ́n gbégo kátàn ìgò kan síwájú wọn tán mu. Ó ní nǹkan tí mò ń gbìyànjú àti mú jáde. Mo wá jókòó tí wọ́n wá ń sọ̀rọ̀ yẹn. Mo wá sọ fún ọ, mo ní, "Bros," mo nínú mi dẹ̀ dùn sí yín, nǹkan tí mo gbọ́ lẹ́nu yín. Mo ní mi lérò ẹ̀. Ó lóun ò ní ìdásí parọ́ ní tó bá ń tàn òun ò ní tọ́ra òun jẹ́. Ó ní sọ̀rọ̀ jẹ́ ìṣòṣèlú ni olóyè tó ti ń parọ́ ẹ yóò ní adá ọ̀la adá ọ̀tún adá. Ó ní tí bàbá òun sick, ó ní hospital tó yẹ kán gbé bàbá lọ, ó ní kán gbé bàbá débẹ̀, ọ̀nà sọ pé wọ́n strike. At the end of the day, ó ní kú ni bàbá fi dá. Ó ní kò dẹ̀ yẹ kí bàbá yẹn kú. Ó ní mélòó lòun fẹ́ rò? Ó ní táwọn bá dẹ̀ sick, private jet ló máa gbé wọn. Ó ṣáà sọ̀rọ̀ yẹn. Ìkíní náà sọ tiẹ̀, ìkejì sọ, ìkẹta sọ, gbogbo wọn ṣáà resolution wọn ni wípé pínpín ló yẹ ká pín. Mo wá lọ wọnú mọ́tò, mo wá rí flag kékeré kan, irú eléyìí kan bẹ́ẹ̀, mi ò ní dání mọ́. Mo wá mo dání jáde, mo kó Yorùbá Gazette, mo kó jáde, mo kó flag yẹn, mo wá lọ fún wọn. Mo wá bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀, mo wá ṣí wọn létí. Nínú wọn lánàá, mo gba nọ́mbà ẹ̀. Ibi tí mo ti ń sọ ọ̀rọ̀ yẹn, omi ń jábọ́ lójú ẹ̀. Eléyìí tó gbé tó kó lẹ̀kẹ̀ sọ́wọ́ tí mo ń pè ní bóyá sì fi yẹn, omi dẹ̀ ń bọ́ lójú ẹ̀ nígbà tó ń gbọ́ àwọn nǹkan tí mo ń sọ. Omi ń jábọ́ ní ojú ẹ̀, ó wà láì ó ṣeé ṣe torí mo fún ní nọ́mbà ẹ, mo fún ní details platform mi pé kó wo fídíò. Ó ṣeé ṣe kó máa wò báyìí. Mo gba nọ́mbà ẹ̀. Ìyẹn ni mo wá rò pẹ̀lú gbogbo messages tó ti fún mi lánàá pé ṣé báwọn kan náà ń sọ̀rọ̀ yìí pé pínpín ló tọ́. Ojoojúmọ́ làwọn èèyàn ń gbà sí, ojoojúmọ́ làwọn èèyàn understand the more wípé ó yẹ ká pé, ṣùgbọ́n kàkà ká máa move síwájú, níṣe ni gbogbo ẹ̀ níṣe ó ń dojú ẹ̀rú pẹ̀lú ìjà, pẹ̀lú èmi ni, èmi ni, èmi ni. Pẹ̀lú èmi ni, èmi ni, èmi ni, wọ́n ń da gbogbo ẹ̀rú ni. Ìyẹn ni mo jókòó tí mo rò lánàá. Mo rò, omijé ń bọ́ lójú ọmọkùnrin yẹn nígbà tó gbọ́n tí mo sọ. Mo wá sọ mo lẹ́ẹ̀tì ìké, ẹ lọ ka Yorùbá Gazette àti question and answer. Ẹ kàn gbìyànjú, ẹ lọ kà á, kẹ ẹ wá join mi nínú program, kẹ wo díẹ̀ ńbẹ̀. Ìgbà yẹn lẹ́sẹ̀ máa wá original omi á wá là lójú yín. Ó wà láyé, ó wà láàyè. Mo ń sọ báyìí, ó ṣeé ṣe kó máa wo fídíò mi. I'm sorry, I didn't ask him, mi ò béèrè. Mo fún ní tí mo fẹ́ fún, mo gba nọ́mbà ẹ̀, mo dẹ̀ fún ní details ọ̀dọ̀ mi pé ẹ wá wò mí ní YouTube or Facebook. Yorùbá, ọjọ́ tó ti ń tàn yín, tó ti ń parọ́ fún yín, ìyín nínú yín ń dùn sí. Màá ṣomi, màá ṣọ̀nà, màá sọ̀kèdílẹ̀, ilé ìwé ọ̀fẹ́, ìtura ọ̀fẹ́. Ọmọ tó gbé lọ́dọ̀ mi, mo sanwó school ẹ o, mo sanwó school ẹ o. Ó dẹ̀ lóye àwọn ọmọ tí mò ń sanwó school wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wá jókòó lọ́jọ́ kan, mo ṣe wọ́n sọ pé school ọ̀fẹ́, wọ́n á dẹ̀ tàn yín, ẹ̀yin náà ẹ̀ dẹ̀ gbàgbọ́, ẹ̀ jáde, ẹ̀ tẹ ìka, ẹ̀ tẹ ìka. Ẹni bá dẹ̀ wá tó bá bá yín sòtítọ́, ẹ òun gangan lẹ máa rí ní ẹni burúkú, òun lẹ máa rí ní ọ̀tá, òun lẹ máa rí lólú olúbí ènìyàn. Kí ló dé tá a kórìíra òtítọ́, ẹ̀hún ọmọ Yorùbá? Bí o bá ìjà wá, àlàyé la fẹ́ ṣe, ṣùgbọ́n èmi kọ́ kò sí tó máa yẹ, máa wá sọ ni mo sọ fún yín. Ẹni tó bá ń bọ́ mi ni kó má bọ́ mi mọ́, ẹni tó bá ń gàrí mi ni kó má gàrí mi mọ́. Èmi ò máa wá sọ. Tí n bá dẹ̀ ti sọ, ìwọ tó bá fẹ́ dúró dúró, ìwọ bá fẹ́ lọ lọ, bó bá dẹ̀ fẹ́ dúró kó lè ráyè máa bú mi, dúró, o free. Ẹ̀tọ́ ni kí wọ́n máa rò, ìjà ni kó máa jà, comment ni kó máa kọ, kó máa fi bú mi. Èmi ń ṣayé tèmi lọ. I no send. Na you get your own palava. I don't buy you data. Na you get your money wey you take buy data, wey you dey take dey mock me. Dey mock mock dey go, make me dey enjoy myself. Kò kàn mí. I don't send. Ìdájọ́ mi ò sí lọ́wọ́ yín, ọwọ́ Ọlọ́run ló wà. Tí mo bá sọ, leave it for God, let God judge me. Màá sọ̀rọ̀. Kò sí àyè àti fi ọ̀rọ̀ bò mọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. I must speak out. Tá a bá sọ tán, a wà gbé, a ṣẹ̀ wá mọ ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀, àbá ti fẹ́ tó. Ẹ ti bàjẹ́ rẹ ní ẹ̀kọ́ Kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òní là. Oyún inú gan mọ̀ bẹ́ẹ̀ ti bàjẹ́. Kí là ń sọ? I was at the palace of ọba kan, mi ní dárúkọ ẹ̀. Olórí ẹ jókòó tì í láìpẹ́ yìí, olórí yẹn jókòó tì í, adẹ̀jọ́ ń sọ̀rọ̀. Mo wá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún kábíyèsí, mo ń ṣàlàyé fún, inú wọn dùn. Wọ́n ní gbogbo kíní wọ̀nyí làwọn mọ̀ pé kò dẹ̀ sí bó ṣe lọ táwọn ò kì í follow. Wọ́n ní ṣùgbọ́n gbogbo bó ṣe ń dàrú yìí pé kò tiẹ̀ jẹ́ káwọn ní interest. Táwọn bá dé kí làṣọ́nàṣì pé wọn ò ní wá kan àwọn lábùkù táwọn bá tiẹ̀ sọ pé káwọn jáde sọ̀rọ̀ pé ìgbà wo náà ò ní kan àwọn lábùkù. Wọ́n mọ̀ wípé ó ti ń dàrú, ó ti ń bàjẹ́. Opportunity ńlá fáwọn olóṣèlú, èyí tí wọ́n ń gbàdúrà, èyí tí wọ́n ń retí, ó sọ wọ́n dẹ̀ succeed. Yorùbá ní tó o bá torí èso jẹ epo jẹṣu, wá torí iṣu jẹ epo ní Yorùbá sọ. Yorùbá tún pọ̀wé, ó ní kòtò ọ̀tá a kì í gbẹ́ ẹ́ jìn. Ta lọ́lọ́run? Kò sí ẹnì kankan tó jẹ́ Ọlọ́run. Ọlọ́run ni Ọlọ́run, kò dé yípo padà. Ògo ẹ̀ ó lòun ò ní bá anybody pín. Ìwọ fẹ́ bá Ọlọ́run ṣí ẹ̀ nínú ẹ̀. Mò ń bọ̀ wá sọ̀rọ̀ lọ́la sẹ́. I mean it. Tí n bá ti sọ tán, then I will be at peace. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó dá ọ̀tún, tó dá òsì, tó dá èmi Ọmọlúkà tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti rínú mi, ó rọ́kàn mi, ó rí i pé mo tiraka tó, mo gbìyànjú pé kàlàáfíà kó jọba. But it is time I must speak. I will speak out. I will talk and nothing will change. You have ẹ pera yín, ẹ wá kẹ́ lè ráyè wá ṣẹ́pè lọ́la, kẹ́ wá bú mi. Sẹ́yìn rò pé bó tiẹ̀ gbé olúgbòhùn dání kó fi ṣépè fún mi, olúgbòhùn kó o gbé, tí Ọlọ́run bá bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, tó bá ti jẹ́ pé orí òtítọ́ ni mò ń tẹ́ ilẹ̀ Yorùbá yìí, tí mo dẹ̀ dúró lórí òtítọ́ pé kó dáa, bó bá gbé olúgbòhùn yẹn, ó kàn ìhó lásán ló sọ̀rọ̀ sí, kò ní ṣe anything lára ènìyàn Ọmọlúkà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi kò ní ṣe nǹkan kan lára mi. Àdàbí jàdó ògùn lọ, ó jàdí pé òun ni mo máa fi tẹ́lẹ̀ ọ̀rọ̀ mi lọ́la. I dey come, ẹ pàdé mi the same time lọ́la. Budget tí Nàìjíríà ṣe kò pé 11 trillion. Budget ọdún kan, mo ti ní gbogbo analysis yẹn, mo ti ní dání, màá wá yan fún yín. Ètò pọ̀, àwọn afẹ́ máa ṣí àwọn èèyàn níyè ni, but I must say the truth. Màá dẹ̀ sọ lọ́la. Tí n bá ti sọ tán, màá wá bẹ̀rẹ̀ ìṣíníyè mi continuously. Mò ń gbá àwọn research kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí budget details ẹ ti wà lọ́wọ́ mi, ó wà níbí. Màá wá gbé fún yín. Ó lè má jọ́la, ó lè jọ́túnla nìyẹn ń bọ̀, torí ọ̀la yẹn gan-an a máa gba many times, torí màá ṣí ọ̀pọ̀lọpọ̀ ìwé fún yín, màá ṣí ọ̀pọ̀lọpọ̀ ìwé fún yín lọ́la yẹn. Research ti lọ, èmi á continue láti enlighten àwọn èèyàn wa, láti ṣí wọn níyè kó lè rí ìdí tá a fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Àwa continue. Ẹni bá fẹ́ jà ní tiẹ̀, kó máa bá jà ẹ̀ lọ. Ẹni bá fẹ́ búyàn, kó máa búyàn lọ. Àwọn nu Ọlọ́run nu ní àná send. Èmi dúró lórí òtítọ́. Bẹ́ẹ̀ dẹ̀ gba òtítọ́ mi, kò kàn yín, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Mi ò ní kó gbà á, I no say na by force, má gbà á. But ẹ̀yin tẹ́ ẹ bá trust Ọmọlúkà, ẹ gbà pé mi ò ní sùn, mi ní wá pa irọ́ fún yín sẹ́. Ẹ gbà bẹ́ẹ̀, máa mú fún yín bó bá ṣe rí. Eléyìí tó bá jẹ́ wọ́n ní, màá sọ fún yín pé wọ́n ní ni o. Èyí tó bá ṣojú mi, màá sọ fún yín pé ṣojú mi, wọn ò fi pàtàn fún mi. Àti wọ́n ní, àtèyí tó rí, àtèyí tó gbọ́, gbogbo ẹ̀ ní wàá kó papọ̀ tí wàá digest, tí wàá fi mọ̀ bóyá òtítọ́ ní tàbí irọ́. Ó ń bọ̀ lọ́la. Ikú ò ní mi pa ẹ̀yin gan gbogbo, àtẹ̀yin tẹ́ ń bú mi, àtẹ̀yin tẹ́ ń pọ́n mi, ikú ò ní pa kankan nínú yín, kò ní pa Ọmọlúkà. Àtúnjọ àjọ fa ìkú dẹ́gbẹ̀rà ni, àjọ pàdé mi lọ́la ní agbára Ọlọ́run, ní àṣẹ Ọlọ́run, Ọlọ́run tó dá ilẹ̀, tó dá ọ̀run, tí ò pé méjì. Mò ń bọ̀. Mo yàtọ̀ sẹ́lòmíì. Ọmọlúkà ni mí, mo yàtọ̀, èmi yàtọ̀, mo yàtọ̀ gidi pọ́nbélé ni mí. Mo yàtọ̀ pọ́nbélé, mo mọ bá ṣe ń reason, mo mọ bá ṣe ń ronú. Ṣùgbọ́n mi ò ṣe áńgẹ́lì o, ẹlẹ́ran ara ni mí. Mo lè ṣàṣìṣe àkàìmọye Mo lè ṣe mistake, mo lè ro nǹkan bí eléyìí kó má dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kó wáyé because I am not an angel. Mi ò ń ṣàǹgẹ́lì Ọlọ́run. Èèyàn ni mí, ẹlẹ́ran ara, erùpẹ̀ lásán lásán, erùpẹ̀ yẹ̀pẹ̀. Mo lè ṣàṣìṣe, mo lè ṣe mistake, ṣùgbọ́n mo mọ bó ṣe ronú. Ọlọ́run kó dẹ̀mí gbogbo wa sí di ọ̀la. Ọ̀la ní kẹ́ pàdé mi. I mean it. Kò sí ẹ̀bẹ̀ tẹ́nikẹ́ni á bẹ̀ mí, èmi á sọ. Àkókò tí mo ti gbé mọ́ra tó pé àlàáfíà ṣàjọba, ká lè máa jọ fàlàáfíà yẹn, ká jọ máa fi báṣẹ́ lọ. Ṣùgbọ́n ẹni rárá, I will talk. Jésù Olúwa wa, àmín.